Wọn ò fìbí kankan dá láti bí. Ẹni mi ò, ẹni mi ò.
Ẹ wo bí tí ń sọ, bí tí ń kì í látàárọ̀ ni, bí tí ń kì í nìyí, ó mú kì í sẹ́nu, bí tí ń sọ, tí ń kì í nìyí tó bẹ̀.
Ẹlẹ́dàá mi bá sùn.
Ẹlẹ́dàá ti sùn, ó ti sùn tipẹ́.
Mọ́mì.
Àṣàbí.
Mọ́mì.
Ṣé iṣẹ́ tó wá ṣẹ́nu lẹ́yìn? Èmi ni wọ́n sọ fún ipò máa fún ní poison wá pa mí.
Àkèsè yìí, fíìmù tí mo wọ̀ mọ́ explain ẹ̀ ní.
Tó wá rí fíìmù yẹn náà ló máa pẹ́. Iṣẹ́ ló wá ṣe dàbí fíìmù ló wá.
Mo ti.
Tó wá rí kó tó pa mí, èmi ni máa kọ́kọ́ pa ẹ́.
Àmọ́ mi, ẹ dákun, ẹ má bínú.
Ìwọ tó ọ́gìrì tí bá yẹ.
Ẹ mú o, ẹ mú, ẹ má jẹ ọbọ o, ẹ má jẹ ọbọ, ẹ má jẹ ọbọ.
Ẹlẹ́dàá mi bá sùn.
Ẹlẹ́dẹ̀ ti ọrùn, ẹlẹ́dẹ̀ ti ọrùn, ẹlẹ́dẹ̀ ti ọrùn láti gbà.
Ayé mi ò. Mo dáràn, mọ́mì, ọyẹ, ẹ dákun. Ẹ dákun.
Ẹ jẹ́ kí mi escape, ẹ jẹ́ kí mi escape, ẹ jẹ́ kí mi escape.